Àwọn obìnrin ẹlẹ́sìn yẹn, wọ́n máa pa ẹ́ lókè, wọ́n dájú gan. Wàá kàn rò pé wọ́n bojú ni, wàá rò pé ó ti rí èèyàn. Àsàrà ìlú lórí yẹn, ikú àlá lórí yẹn, àlá tó ń pààyàn lórí yẹn. Tẹ́ bá ti rí wọn, tètè họ èèyàn. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, inú wa dùn, ọkàn wa balẹ̀ o. A ò ní sorí burúkú o, a ò ní forí gbá bẹ́ẹ̀, a ò ní fẹsẹ̀ kọ, a ò ní kúkú ọwọ́ọ̀wọ́ bẹ́ẹ̀, a ò ní kúkú ìfọ́náfọ́nṣu, a ní kú dànù bí àwọn mùsùlùmí ṣe ń kú rédèrèdè. A ò ní ṣòfò ẹ̀mí, a ò ní ṣòfò ara gẹ́gẹ́ bí àwọn mùsùlùmí bí wọ́n ṣe ń ṣòfò ẹ̀mí, tí wọ́n ń ṣòfò ara. Ẹ̀yin èèyàn mi, ní tí mo mú wá fún wa lénìí, ọ̀rọ̀ ńlá ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ fàpèrè tẹ́ o. Ọlọ́gbọ́n ni mo pè síbí, mi ò pe òmùgọ̀ o. Ọlọ́gbọ́n ni mo pè síbí, mi ò pe afọ́fúngbẹ̀mú. Àwa ọmọ káàárọ̀ òjíire ni mo pè síbí, mi ò pe àwa mùsùlùmí o. Ọ̀rọ̀ tí n fẹ́ bá wa sọ lénìí, ọ̀rọ̀ ńlá ni. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ṣùnùkùn, ká wá fojú ṣùnùkùn wò. Ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká fi ti gbé ìyàwó ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ̀yin èèyàn wa, ẹ máa like, ẹ máa share. Ìyẹn ló máa ran fídíò yìí lọ́wọ́ láti lè rìn dáadáa. À á ṣe wàhálà, à á làágùn, à á sọ̀rọ̀, à á ṣe bá a ṣàwà edit, à á post ẹ̀. À ṣe léyìí for fun, à ń ṣe léyìí láti lè jẹ́ kó jẹ́ ìtanijí fún àwọn ọmọ káàárọ̀ òjíire. Àwa tá jí àpọ̀ o, àwa tá ti tají àtó nkẹ́kẹ́. Àwọn tó ṣe sùn ló pọ̀ jù nínú àwọn èèyàn wa. Àwọn èèyàn wa tó dẹ̀ wà nínú ẹ̀sìn yẹn, ẹ̀tàn ni wọ́n fi kó wọn síbẹ̀ o. Nígbà tí ẹni tó ń pè ẹ́ tí ò bá dákẹ́ láti máa pè ẹ́, ó wà kú bó ṣe fẹ́ máa gbọ́ àgbọ́ya. Àwọn tó fẹ́ máa gbọ́ àgbọ́ya nínú wa yìí la fẹ́ tẹ́tí, la fẹ́ tẹnumọ́, tá a máa pè wọ́n pè wọ́n tán fi máa jí. Tá a bá lè jọ jí papọ̀, tá a bá ti pọ̀, tá a jọ jí yẹn, ìyẹn ló máa ran ilẹ̀ káàárọ̀ òjíire lọ́wọ́. Ìyẹn ló máa jẹ́ ká ṣoríire, because n tí àwa ń rí, àwa tá a jí, n tá à ń rí, àwọn èèyàn wa tó sì wà nínú ẹ̀sìn yẹn, wọn ò rí, kò yé wọn. Wọ́n rí wa bẹ́ẹ̀ ni pé à ń gbógun ti àlá, à ń gbógun ti ẹ̀sìn. Kò yé wọn wípé torí tàwọn gangan la ṣe ń jà, torí ìrandíran wọn la ṣe ń jà. Kò yé wọn. Àmọ́ by the time tó bá wá yé wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn náà láti rí náà, wọ́n ṣépè fún wa tẹ́tẹ́lẹ̀ ni, wọ́n máa padà máa message wọn, máa DM wa, wọ́n máa comment síbẹ̀ pé ìgbà tá kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn ṣépè fún wa ni, àwọn ṣe bá àwọn ṣàwà mọ́ nísẹ̀yìn, ojú àwọn ti là. Ẹ̀ jọ, tẹ bá ti rí àwọn fídíò wa, ẹ máa like, ẹ máa share. Ìwọ tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ lílo tó bá channel wa pàdé, subscribe kó máa wo àwọn fídíò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan. Níbi tí mo ti ń gun kẹ̀kẹ́ mi lọ jẹ́jẹ́ ń jẹ́jẹ́ mi lórí ayélujára ni mo bá rí ibi tí ẹlẹ́hàá kan, mùsùlùmí òdodo, ní ibi tí ó ti kì èpè mọ́lẹ̀, ló bá ń ṣẹ́ èpè kàbìtìkàbìtì o, ló bá ń ṣẹ́ èpè fún àáfàá alòsónà kan. Ni mo bá tẹ pọ́ọ̀sì láti tọpinpin ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ o, ni mo bá ń gbọ́ wípé àáfàá Tájù tẹ̀ ń wò yẹn, aláàgbákò ni. Àáfàá Tájù tẹ̀ ń wò yẹn, ó fẹ́ dòmí, mi ò gbà ní, òun ló jẹ́ kó gbógun tì mí. Bá ní báwo ni wọ́n ṣe ráyè láti fẹ́ dó ẹlẹ́hà, ẹlẹ́hà tó bojú tó bora? Báwo ni ẹnìkan ṣe máa ráyè láti fẹ́ dó yẹn? Ṣe báwọn mùsùlùmí sọ wípé ká máa há àwọn obìnrin wa lẹ́hà, ká máa dẹ ẹ̀há bò wọ́n lójú ẹ̀kú, ká máa dà bò wọ́n lójú, pé ìyẹn ló máa dènà anybody tó bá fẹ́ bá wa dó àwọn ìyàwó wa? Ṣèbẹ́ sọ pé aṣọ ẹ̀há ó máa dáàbò bo obìnrin, kò ní jẹ́ kán lè do obìnrin. Ló ṣe wá di pé ẹlẹ́hà wa ń pariwo pé ó fẹ́ dó mi mi ìgbà, òun ló dá wàhálà alẹ́, ó fẹ́ dó mi mi ìgbà, alágbàápọ̀ ọkùnrin ni. N bá farabalẹ̀ láti lè gbọ́ ẹjọ́ yẹn fọ́dà, láti lè investigate, láti lè tọpinpin pé kí ló ń ṣẹlẹ̀ gangan. Ní ẹlẹ́hàá yìí ló bá kì í pè mọ́lẹ̀ o, ni wọ́n bá ń gbọ́ wípé kí ni ṣẹ̀rí àbá Jamiu tẹ̀ ń wò yẹn, alágbákò èèyàn ni, àbúrò ọkọ mi ni lóòótọ́, àmọ́ torí pé mi ò gbà kó tẹ pọ̀nbọ̀ mi lóbò o, òun ló fi gbógun tì mí nílé ọkọ. Ara mi kọ́kọ́ súnkì wípé irú allegation burúkú wo leléyìí? Ọlọ́run má máa jẹ́ ká ṣìrìn o, èmi ò ní ṣìrìn tèmi pé ṣé kò ń ṣe pé mo wá ń fẹ́ tì mí gbọ́gbọ́ púpọ̀ nísẹ̀yìn, torí pé kí ni ohun tó máa tiẹ̀ bà mí nínú jẹ́, mi ò tiẹ̀ fẹ́ ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire. Ìbànújẹ́ yẹn ó tó ohun tó ń kọ mí lóminú. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn wa, àgàgà yìí tẹ̀ wá ń lé àtẹ̀yìn tẹ̀ wá ń diaspora, tó jẹ́ pé movement yìí, ẹ̀ ń bá wa gbárùkù tì, ẹ̀ ń bá wa tẹ̀sán mọ́. Oníkálukú wa ti ń padà sílé àti understand ohun tó fẹ́ ṣe fún wa. Ó ṣe ní láàánú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ṣe sùn, àmọ́ èèyàn wa, èèyàn tó bá rí nílẹ̀gbẹ̀ẹ́ tó bá jẹ́ mùsùlùmí, máa introduce ẹ̀ ṣáná yìí láti sọ wípé kẹ máa ṣí àwọn fídíò wa, kẹ máa like. So tẹ bá ń ṣí ẹ̀ sí wọn tán, wọn ò ní lè bá yín jà. Ẹ kàn máa sọ fún wọn pé ẹ pàdé ṣáná yìí lórí YouTube ní o, kó náà lọ máa wo ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀. Ẹ̀kọ́ kan lọ́kọ̀ọ̀kan èjèèjì, òun náà bẹ̀rẹ̀ sí kọ orí àbẹ̀rẹ̀ sí ní pé ló bá di wípé ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ wípé obìnrin ẹlẹ́hàá yìí, opó ni, ọkọ ẹ̀ ti kú o.
Pẹ̀lú bí mo ṣe wo settings wọn, pẹ̀lú bọ́n ṣe múra, tán ṣe rùngbẹ̀ yẹ́wókẹ́, tán ṣe ṣòkòtò sófésófé, alùsùnà sálàfí wà jàmá, àwọn wọ̀nyẹn ni àwọn yẹn wọ̀nyẹn gangan ni apààyàn. Àwọn ni apààyàn wing nínú ẹ̀sìn Ìsìláàmù, ẹ̀sìn aláwù. Àwọn yẹn gangan ni wọ́n yan pípààyàn láàyò. Àwọn family ọkọ tó kú ni mo ń sọ, àtọkọ tó kú fúnra rẹ̀. Ọkọ ẹlẹ́hàá tí kò kú, wọ́n pa ni. Ọkọ ẹlẹ́hàá tó kú tí wọ́n pa yẹn, alùsùnà lòun náà, agbanipa fún àlá ni. Agbanipa àlá wa pàdé ẹni tó wá pa, wọ́n padà wá pa agbanipa àlá o. Ó wá jẹ́ wípé ọ̀gbẹ́ni tí wọ́n pa alùsùnà tó jẹ́ ọkọ yẹn, ó jẹ́ 42 years. Ẹlẹ́hàá yẹn, òun tó jẹ́ opó yẹn, òun jẹ́ 35 years ní tiẹ̀ o. Àwọn tí wọ́n máa ń ṣe business ọ̀kadà yẹn, òun ni ọkọ tí wọ́n pa tó máa ń gbé ọ̀kadà fún àwọn èèyàn kó máa deliver fóun, òun lọkọ tí wọ́n pa nígbà ayé ẹ̀. So wọ́n máa ń deliver owó fún ni. Bákan bákan ṣá, àwọn kan ṣá wọlé bákan bákan lóru ọjọ́ kan lálẹ́, wọ́n máa fọ́ àpólà mọ́ àáfàá lóṣù náà lórí tó jẹ́ ọkọ. Wèrè bá kú dànù, ló bá gbé kúrú jẹ lọ́wọ́ ẹbọra lójijì, ló bá yọ sọ́dọ̀ aláàfo tì. Nígbà tí ọ̀rọ̀ náà tó wá di yánpọnyánrin, ó di dandan kí ìyàwó kó wọlé opó. Ìyàwó ṣá wọlé opó lọ́rọ̀ kan. Aláyé ọkọ tó jẹ́ àlòsúnà tí wọ́n pa nípa ìfọ́náfọ́nṣu, ó ti kọ́lé bẹ́ẹ̀, ó ní ọkọ̀ bọ̀gìnì méjì o. Ilé tó wá kọ́ yẹn, flat iwájú yẹn, òun lòun àtẹlẹ́hà àtàwọn ọmọ tó bí, ibẹ̀ ni wọ́n ń gbé o. Flat ẹ̀yìn wá vacant, tí àwọn family ọkọ wá sọ wípé à àwọn fẹ́ fi vacant flat tó wà lẹ́yìn inú ilé yẹn wípé àwọn fẹ́ fi rent o. Níyàwó bá sọ pé, ìyàwó tó jẹ́lẹ̀ bá sọ pé à òun ní èèyàn tó ní interest nínú flat yẹn, wípé òun ní èèyàn tó fẹ́ gba ibẹ̀ o. Àwọn family ọkọ bá wò pé wẹ́ opó tọkọ ẹ ṣẹ̀ṣẹ̀ kú, káwọn má bàa ní káwọn má bàa fa wàhálà lọ́rọ̀ kan ṣá, wọ́n ṣàyọ̀ǹda fún ìyàwó kí ìyàwó gba èèyàn sí flat ẹ̀yìn yẹn. Lọ́rọ̀ kan ṣá, aláyé kan ṣá move sí flat ẹ̀yìn yẹn. Kò tọ́jọ́ kò tó ṣo, ló bá di pé ariwo ẹpọ̀n làlàlà, ṣùkú díẹ̀ làlàlà, ringtone ẹlẹ́hà ló bá ń jí gbogbo ará àdúgbò sílẹ̀ lóru. Nígbà tí oró ẹpọ̀n tenant tó bá mú ẹlẹ́hà, ìyàwó landlord, níṣe ni ẹlẹ́hà máa máa fìdí fọ̀ tó máa máa gbé ọkọ ẹ̀ olórí burúkú àlòsúnà agbanipa àlá tí wọ́n pa nípa ìfọ́nàfọ́nṣu. Nígbà tí okó tenant, oró okó yẹn bá mú, níṣe ló ń gbé ọkọ ẹ̀ ṣépè lọ́nà rẹ pé olórí burúkú ọkọ òun tó kú dànù yẹn, wípé kí ni o, one minute Indomie ni. Ló bá di wípé tenant òun ló dẹ̀ ń yọjú ní báńkò ní landlord o. Ló bá di pé tenant ó dẹ̀ ti ń sáré wa mọ́tò ọkọ. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé àwọn èèyàn wa ní Nàìjíríà yẹn, ohun gbogbo ló máa ń jọ ará oko tiwọn lójú, wọn kì í mind business wọn. Ni wọ́n bá kígbe pé àwọn family ọkọ tí wọ́n pa nípa ìfọ́nàfọ́ṣù, ọkọ àlùsúnà o. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pariwo wípé èèmọ̀ ti dé, èèmọ̀ wọ̀lú o. Ẹlẹ́hàá, ìyàwó ọmọ yín tó kú, ó ti lóyún fún tenant o. Tenant ti dó ìyàwó ọmọ yín pa òròòru òròòru báyìí. Àkín létí láti lè gbọ́rọ̀ wa, àkín rọrùn sùn o. Dídó tí tenant máa ń dó ìyàwó ọmọ yìí, ariwo yẹn ó máa ń gba gbogbo àdúgbò kan ní. Kódà tenant òun ló ń fi mọ́tò aláyé gbé àwọn ọmọ aláyé, àwọn ọmọ ọmọ yìí tó ti kú yẹn. Tenant dẹ̀ ló ń fi mọ́tò kó wọn lọ sí school báyìí o. Ìròyìn yìí òun ni àwọn family ọkọ gbọ́, tára wọn ò balẹ̀ mọ́, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ̀n bí ewé ojú omi, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kígbe wípé obìnrin ẹlẹ́hàá yìí àti tenant, àwọn ni wọ́n jọ di pàǹpá tí wọ́n ṣekú pọkọ tó jẹ́ ọmọ tàwọn. Ló wá dohun táwọn family ọkọ tí wọ́n pa ọkọ àlùsùnà wọn wá rọrùn sùn mọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní ké káàkiri bí egbére. Pápápá, àsáré wọnú Kùránì lọ, Suratu Qaf, which is Quran 50 verse 43, ló sọ. Ó ní inna nahnu nuhyi wa numitu wa ilayna al-masir. Ìtumọ̀, ó ní iná dájúdájú náà nù àwa. Allah ló sọ̀rọ̀ yìí o, àwọn mùsùlùmí ló ń bá sọ̀rọ̀ o. Ó ní iná dájúdájú náà nù àwa, nuhyi, àwa là ń fẹ́ ẹ̀mí sáwọn èèyàn lára, wa numitu, àwa là ń yọ ẹ̀mí kúrò lára àwọn èèyàn, wa ilayna al-masir, ọ̀dọ̀ wa náà lẹ máa padà sí. Gbogbo ẹ̀yin èèyàn tẹ wà lórílẹ̀, ọ̀dọ̀ wa lẹ máa padà sí. Náà pẹ̀lú àyàtà kàyí, kí wá ló dé tí àwọn mùsùlùmí òdodo, àwọn family ọkọ alùsùnà sálàfí wà bí àwọn apààyàn tí wọ́n pa nípa ìfọ́nàfọ́nṣu, kí ló wá dé tí wọ́n accuse ìyàwó àti tenant wípé àwọn ọlọ́pàá ọmọ àwọn tó jọkọ? Ṣèbí àlá ló ń pààyàn, àlá ló jíyàn náà, ṣèbó ńlá ṣe kàtán yìí? Ṣé ẹ̀yin ò gbàgbọ́ nínú ìwé yín mọ̀ nàbẹ́ ẹ ṣe ya olórí burúkú báyìí? Ṣèbí ìwé tẹ́ sọ pé ẹ gbàgbọ́ nínú ẹ̀ lè pé òun lẹ́fẹ̀ẹ́ fi máa ṣègbésí ayé yín o. Táwa ń sọ wípé ìwé yẹn kò dáa, lè fi ṣègbésí ayé, wípé ohun tó wà nínú ìwé yẹn ó tako ìjọmọ ènìyàn o.
Ẹ̀yin wá ń hùwà tó tako ìwé yẹn nísìnyí. Ìjọmọ ènìyàn ara yín lẹ fi wá ń hùwà. Gbogbo ìwà tẹ wá ń hù yìí nísìnyí, níbo lẹ ti bá lọ́wọ́ Muhammadu? Níbo lẹ ti rí nínú ìgbésí ayé Muhammadu? Àbí bo lẹ ti rí nínú Quran? Àbí bo lẹ ti rí nínú àdìsí tó jẹ́ wípé kí ni tí anybody bá ti kú nínú ẹbí yín, tẹ máa máa accuse pé èèyàn kan ló pa, tí ò kì í ṣe pé Allah ló yẹ kẹ́ accuse pé Allah ló pa? Ẹbí Allah ló sọ pé àwọn làwọn máa ń fẹ́ ẹ̀mí sí èèyàn lára, àwọn dẹ̀ làwọn ń yọ ẹ̀mí kúrò fòtí ó. Allah yọ ẹ̀mí ọmọ yín fòtí lójijì, tó yẹ kẹ́ lọ máa bá Allah wípé a inna lillahi wa inna ilayhi raji'un, wípé ọ̀dọ̀ Allah ní gbogbo ẹ̀mí ti wá, ọ̀dọ̀ Allah náà la máa padà sọmọ yín ti padà sọ́dọ̀ Allah tó darí náà. Kí wàá ní gbogbo ọ̀nà lórí burúkú tẹ̀ ṣe káàkiri, tẹ̀wá náà àkíyèsí àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ń jẹ́ gbádùn ara wọn, tí wọ́n ń jayé orí wọn? Ẹ̀ ń ṣe tó pé ọmọ yín kú ní sìkẹ́lẹ́ adé máa doko mọ́ àbáyé àbẹ́ṣe jẹ́ olórí burúkú báyìí. Ẹni méjì kì í bínú yọ o. Tẹnìkan bá di iyọ̀ lọ́jà, ẹnìkan á délé tu. Ọmọ yín tó pé ìpọ́nà kan ṣu, ṣé òkú tó fi sílẹ̀, ṣé kó bàjẹ́ ni? Àwọn kan náà máa bá manage ẹ̀ náà, máa bá gbìsì rẹ̀ náà, máa fọ́ ẹ̀kan sí oore gan ni tenant yìí ń ṣe fún ìyàwó ọmọ yín tẹ̀ bá mọ̀. Nítorí pé kí ni, tí obìnrin yẹn bá wà tí ò bá rẹ̀ ní do, àdánwò ló máa padà jẹ, ìsọlẹ́nu ló máa padà jẹ́ sí yín. Náà báwo ni mùsùlùmí ṣe máa sọ wípé ẹlẹ́hàá ìyàwó àfáà lùsùn náà ló pa àfáà lùsùn náà dànù o? Ṣé àwọn kìíní burúkú tí wọ́n pera wọn ní mùsùlùmí, ṣé orí wọn ti dàrú, wọn lè ronú ni? Ṣé èèyàn lè dá àyàn pa ni? Ṣèbí Allah gangan náà ló ń pa àyàn o. Allah yẹn òun ló yẹ kí ẹ lọ bùsọ̀ náà, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin family ọkọ tí wọ́n pa. Ṣèbí Allah lẹ nígbàgbọ́ nínú ẹ o. Allah dẹ̀ ti kìlọ̀ fún ẹ̀yin ẹrú ẹ wípé òun lòún gbẹ̀mí, òun Allah gangan ní gbẹ̀mí gbẹ̀mí o, òun dẹ̀ ló ń fẹ̀mí síyàn lára. So kí wàá ní ẹjọ́ òfò, ẹjọ́ ìyà, ìtara òfò, ìtara ìyà tẹ́ wá ń ta nísẹ̀yìn, tẹ́ wá ń ṣe bí lórí burúkú káàkiri? Ẹ ó yẹ kẹ́ dáwọ́ bójú nínú àwọn ìwé yín ló yẹ kẹ́ tẹ̀lé náà. Ṣèbí ìwé yín lẹ sọ pé òun ìwé tí Allah sọ̀kalẹ̀, ó kó gbogbo nǹkan sínú. Ṣé ìwé yìí ó ṣàlàyé fún yín wípé tí ọkọ kan bá ti kú, kí ọkùnrin mi má doni? Ṣèbí ìdá waiting period ẹ̀yin náà sọ wípé ìdá ẹ̀ 3 months ẹ̀ ó complete ẹ̀, ó lọ lé opó, ó dẹ̀ ṣopó. Lẹ́yìn opó, kí ni kó wá ṣe? Ṣé kó wá kú ni? Torí pé ọmọ yín dẹ̀ kú nísìnyí, ẹ fẹ́ pọ̀ ọmọ ọlọ́mọ. Ṣé òun ṣọmọ èèyàn kan ni? Ṣé kò ń ṣe ilẹ̀ ìyá olórí burúkú nínú èèyàn yìí kọ́ ló yẹ kẹ́ ẹ ró òkú ọmọ yín tí wọ́n pa? Nígbà tọ́lọ́pàá dẹ̀ ti lè bá yín ṣèwádìí wípé lágbájá ló pa ọmọ yín, tàbẹ̀dì ló pa ọmọ yín, tí ọlọ́pàá dẹ̀ ti fè ní aspect yẹn, ẹ̀yin ẹ̀ dẹ̀ lọ, ẹ tẹ̀sẹ̀ lè bọ̀, ẹ lọ ró òkú ọmọ yín. Kódà ẹ̀ nígbà tí dúró de ọlọ́pàá gan kẹ́ tó rókú ọmọ yín. Ẹ wá kọ ẹ ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ wá lọ ń ṣèṣekúṣe káàkiri, ẹ wá lọ ń lé àwọn aláìṣẹ̀ kiri. Kò dẹ̀ sí ohun tó ṣe yín ojú wípé obìnrin yẹn ó ń dó èèyàn nínú ilé yẹn, ó dẹ̀ lóyún fún èèyàn nínú ilé yẹn, ó wá bímọ sínú ilé yẹn tó jẹ́ ilé ọmọ tí ẹjọ́. Kí ni kó wá ṣe? Ọkọ ti kú, ìyàwó bímọ fáwọn fọ́kọ, ṣé ẹ fẹ́ lè dànù kóònù ilé ọkọ ẹ̀ ni? Kò lè ṣeé ṣe. Ó dẹ̀ rọrùn fún kó lọ́kọ mí nǹkan tó fẹ́ fẹ́ bó ṣe wà yẹn, kó wò pé òun ò fẹ́ kó nílé ọkọ òun àárọ̀ ọkọ ti bí, ó lẹ́ẹ̀tọ́ láti máa wò níbẹ̀ yẹn náà, kó máa dún mọ́bẹ̀. Kí ni ẹ̀ ṣe wrong? So nísìnyí òkè o, ẹ̀yin ń sá fún àṣà Lárúbáwá tẹ́ ẹ gbé dání. Ìbáṣepẹ́ ti lọlẹ̀ Lárúbáwá, ẹ máa understand pé gbogbo ìjà tẹ́ ń jà yìí jẹ̀bi ni o. Ẹ̀yin jàjà wípé obìnrin yẹn ó tenant ọkọ, tenant ọkọ. Níbo ló wà ní àyà Al-Qur'an pé tenant ọkọ ò lè dóyó, kò lè padà fẹ́yàwó ọkọ tí ọkọ bá kú? Ẹ mú àdíìsì kan wá níbi tó ti sọ wípé tenant ò lè dó ìyàwó landlord, kò lè fẹ́ ìyàwó landlord, ìyàwó landlord ò gbọ́dọ̀ bímọ fún tenant o. Ẹ má yà Al-Qur'an, ẹ má àdíìsì wá. Èyí nira dédé, ẹ̀yin rò pé ẹ̀gbọ́n nísìnyí ilẹ̀kùn wa mú yín lọ́wọ́, ẹ wá ń wá ọ̀nà tí àṣà Yorùbá fi máa favour yín. Ẹ wá fẹ́ lo ideology Yorùbá láti lè fi wá justice. Tá ló máa support yín? Ideology Islam, ideology burúkú tí Allah gbélé yín lọ́wọ́ yẹn, òun gangan ni kẹ́ ẹ lówó oníkẹ́ fi wá solution sọ̀rọ̀ ìgbésí ayé yín. Ẹ̀yin fi àṣà yín lẹ̀, yín kọ́, ẹ̀yin ò ṣe yẹn. Ìbá jẹ́ wípé wọ́n mọ̀ wípé ẹ máa ń ṣe orò ìdílé yín, ẹ máa ń ṣàṣà ìdílé yín, ẹ̀rọ kan máa fi kú wá yín kiri ni. Kò sẹ́ni náà tó máa ẹ́bà máa fi kú lé yín kiri, torí ó mọ̀ pé tóun bá fi kú lé yín kiri, ó máa jásíkú fóun, á jásíkú fáwọn ọmọ òun, á jásíkú ẹni tí ò ràgó ń san. Wọ́n á gbẹ́sìn lé yín lọ́wọ́, wọ́n sọ pé kẹ́yìn máa ṣẹ̀sìn, wọ́n wá ń fi kú ọ̀wọ́ ọ̀wọ́ pa yín, má ṣe ńlá nù. Ọkọ náà tó pèrè lálùsùn sáájú àbíyá, àwọn náà máa ń kígbe nígbà ayé wọn: "Ẹbọ ò dáa, gbẹ́rẹ́ ò dáa, àṣejẹ ò dáa, bídíà ní gbogbo ẹ̀, gbogbo ẹni tó bá ṣe bídíà inú náà ló ń lọ, Allah ò support bídíà." Orí òpó Allah làwọn dúró lé, orí súná Muhammadu làwọn máa kú sí o. Ó wá kúkú ìfọ́nà kan ṣùgbọ́n báyìí nísìn, ìbàjẹ́ kó dira níṣẹ́ kan pa ní ọ̀bẹ yẹn, wọ́n á ka ẹ mọ́lé lóru, òṣè bí ọkùnrin. Ìbíyànjú Sunday Igboho tí wọ́n lọ ká mọ́lé pẹ̀lú bọ́ báwọn sójà ṣe pọ̀ tó, ṣé kó escape ní ọkùnrin 10 nìyẹn. Àmọ́ ti gbẹ́sìn léwọ̀ lọ́wọ́, máa sọ pé gbogbo tó fi máa dáàbò bóra ẹ̀, èèwọ̀ ni pé àárọ̀ òun ni kó má ṣe. Wọ́n máa pa ẹtú ẹ, wọ́n wá pa ẹtú ẹ ní ìsìn, àwọn family ẹ wá ń tó tantrums báyìí. Ìwọ náà tó bá pa ẹtú ẹ, bí family ẹ kàn ṣe máa ké lásán nìyẹn. Ẹ jẹ́ tètè ya padà sí tẹ̀ ń ṣe nípìnlẹ̀, kẹ má lè bá àkúkọ̀ wọ̀wọ̀.
Ẹ̀sìn yín, ẹ̀sìn màlè, ẹ̀sìn àgbákò yẹn, ẹ̀sìn ẹ̀tànjẹ. So ó lè máa dùn yín wípé àwọn kan wọ́n fọ́gi mọ́ ọmọ yín lórí, wọ́n pa wèrè dànù. Ọmọ yín wá kú ikú oró, kúkú ìfọ́nàfọ́nṣu, ó wá di ewúrẹ́ jẹléjẹlé, bẹ́ẹ̀ ó sáré di àgùntàn jẹmọ̀jẹmọ̀, ó sáré di aláwọn tí ń jẹ káàkiri lẹ́bàá ògiri, yóò àmọ́ àsùnkú káàkiri bí egbére. So ó lè máa dùn yín nígbà tí Allah yín sọ pé níbikíbi tí ẹ bá ti bá àwọn ẹlẹ́bọ pàdé, ẹ máa bẹ́ wọn lọ́rùn. Ìyẹn dùn mọ́ yín dáadáa àbí kò dùn mọ́ yín? Àwọn àfáà yín tó ń kà òrìmùránù ẹlẹ́hà ẹlẹ́kẹ̀ẹ́ bí ẹ̀kẹ́ òkété yẹn tó jẹ́ ẹ̀kẹ́ bẹ́ẹ̀ ké wújú yẹn, ó kà á. Allah sọ pé kó máa pa wọ́n. Àwọn òde ní kó máa pa àwọn ẹlẹ́bọ, àbí ẹ̀yin ti wò wípé ẹ̀yin safe, wípé ẹlẹ́bọ náà ní kẹ́ máa pa náà? Wọ́n wá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ̀yin náà, wọ́n wá pa ọmọ yín dànù, wọ́n fọ́kù mọ́ wèrè lórí, wèrè sáré kúkú òjijì o. Gbogbo yín wá kéyín sókè bí eyín ìjímèrè o, ẹ wá ń kérora. Ta lẹ rò pé máa bá yín kẹ́dùn? Ẹ rò pé máa bá yín kẹ́dùn ni àbẹ́ ti yá wèrè ni? Ọ̀bẹ dá lọ́rùn kèfèrí, àmọ́ ọ̀bẹ ò dá lọ́rùn mùsùlùmí o. Nígbà tí Allah sọ pé kẹ́ máa dúnbù àwọn kèfèrí, kẹ́ máa jí wọn gbé, gba ransom lọ́wọ́ wọn, ìyẹn àwọn ẹlẹ́bọ, ó ń dùn mọ́ yín gbà yẹn. Wọ́n á pa ọmọ tí yín nìsín, wá ń kérora. Ṣé àwọn tí Allah sọ pé kẹ́ máa pa yẹn, àwọn yóò ṣọmọ èèyàn kan, wọ́n ń ṣọkọ èèyàn kan, wọ́n ń ṣe bàbá àwọn kan, wọ́n ń ṣe ẹ̀gbọ́n àwọn kan, wọ́n ń ṣe role model àwọn kan, wọ́n ń ṣe olùdáàbòbò àwọn kan ni Allah ní kẹ́yìn máa pa wọn? Kò ní mí nìsẹ́yìn. Wọ́n wá pa yín sìn, ẹ̀yin wá ń ké, ẹ fẹ́ ká máa pity yín níbo? For where dey play? Ẹ̀yin mùsùlùmí, ẹ máa bẹ́ kèfèrí lọ́rùn, ẹ tún máa wá gé kéékèèké according to the command of Allah o. Allah tó wá sọ pé lẹ́yìn ìgbà tẹ́ bá dùn wọn lọ́rùn tán, kẹ́ gé wọn kéékèèké tán, ẹ̀yin kan lẹ pa wọ́n, Allah ló pa wọ́n oníṣẹ́yìn. Tí Allah wá rán àwọn jàǹdùkú kí wọ́n wá pa ọmọ tiyín, ẹ̀yin ò wá fẹ́ gbà wípé kí ni Allah ló pa ọmọ ìyá tiyín, àbí ẹ̀yin ò fẹ́ gbà? Dey play. Èmi ń tèmi, ọmọ ọgbọ́n, mo kúkú mọ nǹkan tó ń ṣe yín o. Mo mọ̀ wípé ara ló ń ta yín, wípé ẹlẹ́hàá tó jẹ́ ìyàwó ọmọ yín tó kú yẹn, ó ti move on, ó ti ń gba pọ́nrán tó dáa. Ẹlẹ́hàá ọmọ ọlọ́mọ, mo kí ẹ kú sẹ́jàre, kò ṣeé fi sára kú o. Bàbá kú, bàbá kú náà ni. Ọkọ alòsúnà ó ti kúkú fọnáfọnṣu, ó ti wà lọ́dọ̀ Allah nìyẹn. Ó yọ sí Allah lójijì láìrò tẹ́lẹ̀ ni. Ó ti wà lápá ọ̀tún Allah méjèèjì lórí àga aná tí Allah jókòó sí, àga Allah tó ń taná o. Ọ̀kọ̀ọ̀kan èjèèjì òun lọmọ wọ́ yọ sọnù o. Ìdùnnú ni tiwa, àwọn ò máa yọ̀ táwọn mùsùlùmí bá ń ṣòfò ẹ̀mí ni. Ṣé kí n máa ń banújẹ́ wípé mùsùlùmí kù ni, àbí kí lẹ rò pé kí n ṣe? Àwọn tí Allah wọn sọ fún wọn wípé kí wọ́n máa dù wá lọ́rùn, gé wa kéékèèké, sún wá jẹ tí wọ́n bá rí nǹkan jẹ, ṣé ìyẹn ni kí wọ́n máa pity wọn? Mùsùlùmí pa mùsùlùmí, ṣé kò yẹ kẹ́ ẹ mọ̀ wípé oore ọ̀fẹ́ ló jẹ́ fáwọn káàró òjìrè káwọn máa pẹ̀dí, káwọn máa pọ̀ sí sẹ́yìn wọn kó oore ni fún wa ni? Ṣé màálù ó máa ń bí sí alápatà ni? Ibi tó bá ti fi wo kọ́ alápatà, kò bá jẹ́ ìfun alápatà ni màálù fi wo kọ́, ó kọ igbó pa alápatà nù dànù ní ẹ̀ náà. Níṣojú ewúrẹ́ bíi kálápatà ó kù ni. Ẹ̀yin ọkùnrin, ọ̀rọ̀ rẹ o. Ìwọ tó bá lọ sí ẹ̀mí ara tiẹ̀ lófò nítorí pé wọ́n gbé àláwèrè kan lé ẹ lọ́wọ́, tó wá kọ òrò ìdílé tiẹ̀ sílẹ̀ tó o ṣe, tó wá kọ òrìṣà ìdílé tiẹ̀ sílẹ̀ tó o bọ́, tó wá lọ kó gbogbo àmúṣagbára tiẹ̀, tó wá lọ kó dànù, ikú tiẹ̀ gan ó máa wọ́ọ̀sì ju ti àfa àlùsúnà ọkọ ẹlẹ́à tí wọ́n pa nípakúpa yìí lọ. Náà o, ẹlẹ́à ó ti lóyún lójijì, kódà ó ti bímọ fún tenant ọkọ ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, ó ti bímọ fún tenant ọkọ ẹ̀ yẹn. Ìyẹn ló mórí fọ́ àwọn family oníranà ọkọ tó kúkú ìyà ọkọ àlùsúnà. Kí ló kún obìnrin pẹ̀lú ẹni tó kú? Tí máa ń sọ fẹ́yìn èèyàn wa nìyẹn. Ìwọ tó bá lọ fi ẹ̀mí ara tiẹ̀ sílẹ̀ kí wọ́n pa ọ́, Ọlọ́run kankan kò sí ẹ̀sọ́ kankan tó fẹ́ bẹ́ẹ̀ gbà o. Ó kú dànù tiẹ̀ nìyẹn. Kò sẹ́ni tó máa mí ìṣẹ́ ilé ayé ìgò lè mí ìṣẹ́, kò sẹ́ni tó máa rántí ẹ̀ láàárín ọjọ́ 3, ó ti lọ nìyẹn. Ǹjẹ́ o mọ adúrú àwọn èèyàn tó wà nínú ayé tí wọ́n bá wá pa àwọn dànù? Ṣé ìwọ yẹn wà ní o special débi pé Ọlọ́run á máa bá ẹ lé àwọn tí wọ́n pa ẹ́ káàkiri? Dey play. Ẹ̀sìn orí burúkú tí wọ́n gbélé ẹ lọ́wọ́, òun ni wọ́n fi máa padà bà tiẹ̀ jẹ́ last last o. Islam máa ń ba tèèyàn jẹ́ ni. Wọ́n máa sọ fún ẹ pé má sí gbẹ́rẹ́, má sàṣì jẹ, má lo ẹbu, má ìka mẹ́ta ní kò fi máa jẹun, má fàtẹ́gùn sóúnjẹ tó bá ń jẹun, tó bá rí ṣinṣin kó jẹ́. Muhammadu máa ń jẹ ṣinṣin ni. Mùsùlùmí òdodo gbọ́dọ̀ jẹ ṣinṣin ni. Ṣòkòtò ẹ gbọ́dọ̀ ṣe sofésofé bí ṣòkòtò Muhammadu ṣe ṣe sofésofé nìyẹn. Irùngbọ̀n ẹ gbọ́dọ̀ rí yẹ́wúkẹ́ bí irùngbọ̀n Muhammadu ṣe rí yẹ́wúkẹ́ nìyẹn. Ó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ láti lè disarm ẹ, tó fi máa kórìíra orírun ẹ, tó fi máa kórìíra gbogbo ohun tó lè dáàbò bo ẹ̀mí ẹ, tó fi máa kórìíra ohun tó fi lè jẹ́ kẹ́mí ẹ gùn. Wọn wá lé ẹ sáǹdí ẹ, wọn wá kó jágajàgan dandan jáganjagan sí ẹ lọ́pọlọ. Ìwọ wàá rò pé òṣèṣìn wọ́n mọ̀ mọ́ disarm ẹ ni. Wàá máa ṣe bí Lárúbáwá. Lárúbáwá kẹ̀dẹ̀ wọ́n ní ohun tí wọ́n ń ṣe láti fi dáàbò bora wọn, àmọ́ nítorí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí kò sínú àkọọ́lẹ̀ àwọn mùsùlùmí òríkà, Àwọn wèrè wọn máa sọ pé Muhammadu ò ṣe, kí wọn náà má wàá ṣe. Ṣé ìlú tí Muhammadu ti bí Muhammadu lọ ti bí wọ? Ṣé Sudan wọn lóró ìdílé wọn? Ṣé Haúsá ò lóró ìdílé wọn? Ṣé àwọn Yẹmẹni wọn lóró ìdílé wọn? Amẹ́ríkà, British gan lóró ìdílé wọn. Europeans ní, kò ṣàìsí onírúurú ìran tí ò ní orò ìdílé wọn. Benue ní, àwọn Delta ní, kò ṣàìsí ìran tí ò ní. Bẹ́ẹ̀ làwọn ọmọ káàárọ̀ òjíire ní. Wọ́n wá sọ fún ẹ̀yin pé kẹ́ máa ṣe, kẹ́ gbé jùlẹ̀, nǹkan kọ sínú ìwé nìkan ni kẹ́ máa tẹ̀lé o. Ṣé ti yá wèrè rẹ̀ yín yan wáyé ti yá wèrè ní àáfàá lùsùn náà sáláfíà àbíyà tí wọ́n padà nù yìí, ó tẹ̀ jẹ́ pé agbanipa àlá lòun náà nísìnyí ń tọ́ sọ fún òun yẹn pé kó má dáàbò bo rẹ̀. Báwo ni ẹ̀kọ́ ṣe máa fẹ́ fọ ẹni kù mọ́ lórí tó sọ pé yá àgbérò ni kú ń gbọ́wọ́, ó yá gan pa síbẹ̀ yẹn kéjì ẹgbẹ́, ó gan pa kéjì ẹgbẹ́ tó ń pè lọ́kùnrin yẹn. Tenant ti dó ẹlẹ́hà, ìyàwó landlord ó ti dó pa ẹlẹ́hà, ti bímọ fún tenant báyìí ó. Ṣé ẹ wá fẹ́ sọ fún ẹlẹ́hà kó lọ ju ọmọ nù ní? Kò ṣeé ṣe. Ẹni kú òun ni tiẹ̀ gbé, ẹni tó bá ti kú òun ni tiẹ̀ gbé o. Mi ò ṣẹ̀ṣẹ̀ máa sọ fún àwọn ọkùnrin wípé àwọn obìnrin tẹ̀ ń wò yẹn, wọn kò nífẹ̀ẹ́ ọkùnrin rárá. Ẹ̀yin ọkùnrin, àwàdà kọ́, òdodo ọ̀rọ̀ ni, òdodo ọ̀rọ̀ pọ́nbélé òun lèmi máa ń bá wa sọ. Púpọ̀ nínú àwọn obìnrin, wọn ò mọ nǹkan tí wọ́n ń pè ní ìfẹ́ o. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin lẹ máa ń nífẹ̀ẹ́ obìnrin, obìnrin kì í nífẹ̀ẹ́ ọkùnrin. Àwọn obìnrin wọ̀nyí tẹ̀ ń wò yẹn, wọ́n wá ṣe business nínú ìgbésí ayé wa ni. Marriage tán ṣe pẹ̀lú wa, tán agree láti wà ní marriage pẹ̀lú wa, wọ́n wá ṣe business ni. Ó ní ohun tí wọ́n ń wá. Tọ́wọ́ wọn bá ti tẹ ohun tí wọ́n ń wá báyìí, ìgbà yẹn ìka kò ní wọ̀ wọ́n dì mọ́. Ìwọ ló máa mọ ọ̀nà tó fi ní gbà jẹ́ kí ọwọ́ wọn tètè tẹ ohun tí wọ́n ń wá. Òun ni wọ́n máa wá lé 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 tí ò ní padà jẹ́ kó bá. Tó bá máa padà wá bá gan, òun gan ẹ mọ̀, ó dàbí eṣinṣin tó lọ sínú ọtí ní sẹ́yìn pé ó fẹ́ sọ pé òun kó òun mutí díẹ̀ kóun fò ní, yóò wá di gbogbo gbẹnu sọtí díẹ̀, yóò wá dùn, yóò wá mú mú mú, tó padà wá kú sínú ọtí. Àwọn ìyàwó yín, ọ̀nà tí eṣinṣin wọn fi máa gbà kú sínú ọtí, eré yẹn ni kẹ́ máa sá. Ẹ̀yin ọkùnrin, ẹ lọ súnmọ́ àwọn àgbàlagbà kan máa já yín sáwọn tips yẹn. Gbogbo ọgbọ́n yẹn ló wà lórí tàwa, gbogbo òye yẹn ló wà lórí tàwa, tó bá wa súnmọ́ àgbà, wọ́n ti gbé gbogbo kíyẹn sí wa lórí. Ìwọ ọkùnrin, ìwọ ló máa deploy delay tactics náà, pé delay tactics tí o ò ní fi jẹ́ kí wọ́n tètè rí dividends jẹ, èrè tí wọ́n fẹ́ jẹ, èrè jẹ wọn nínú ìgbésí ìyàwó tó ń wà pẹ̀lú ẹ̀yẹn. Ìwọ ló máa delay ẹ̀ tó ò ní jẹ́ kí wọ́n tètè rí jẹ. So the more you delay, the more they delay their wrath. Torí gbogbo obìnrin náà fẹ́ ṣe wá ń jàǹbá lọ́pọ̀lọpọ̀ ọgbà, wọ́n fẹ́ fìyà jẹ wá, àwọn nǹkan kan tá ti ṣe fún wọn, wọ́n fẹ́ jẹ́ kó wá àwọn tèkúdà kó tó bá tiwa jẹ́. Àmọ́ tí wọ́n bá ti jẹ́ kó wọ́n tètè tèkúdà yẹn, wọn ò ìwọ ọwọ́ wọn, wọn ò ní lè fún ẹ jẹ. Torí tó bá fún ẹ jẹ, àwọn náà máa padà kú on the mission. Àwọn ò dẹ̀ fẹ́ kú, wọ́n fẹ́ ṣe kíní yẹn kan yọrí bọ́rọ̀. Ìwọ ló máa lo ọgbọ́n tí wọn fi ní ráyè yọrí, kó máa lọ́ra ẹ mọ́ wọn débi pé tó bá fẹ́ ṣe é jàǹbá, òun kan máa rí pé ah, jàǹbá tó máa ṣe òun, ó máa ju ihun tó fẹ́ fi ṣe lọ. Àwọn obìnrin ò fi nípa ẹ́. Ó máa dọ́gbọ́n dìlé wọn títí tí wọ́n fi máa gbó sínú ilé tiẹ̀ ní tí pláàni wọn tí kò fi ní wúlò mọ́. Tó bá tètè lọ fi ọ̀nà hàn àwọn obìnrin tó ń wò yìí nínú ìgbéyàwó wọn pẹ̀lú ẹ, àwọn tó jẹ́ wípé òwò ni wọ́n wá ṣe tẹ́lẹ̀ o, tó wá ti sáré fi ojú ọ̀nà èrè ń jẹ, tó sáré fi hàn wọ́n báyìí, ah, ẹ̀mí ẹ̀ lókùn tó máa sáré target, nítorí pé kìnnà wò ó pé ìgbésí ayé ẹ̀ tó dẹ̀ pọ̀, wọn máa ní òun lára, ó fẹ́ free, ó kàn máa pa ẹ́ dànù ni. Wàá kàn rí i pé a kàn máa ṣe fàlàfòlò bẹ́lẹ̀ ayé ṣe ń ṣe ni. Tí obìnrin tó bá fẹ́ move, àwọn obìnrin tẹ́ ń wò yẹn, wọ́n máa gbé àwọ̀ míì wọ̀ ni, wọ́n máa gbé ìwà míì wọ̀ ni. Kódà ò ní padà dá wọn mọ̀ mọ́ o, wọ́n máa padà ya ọ̀nà ní sọ sọ pé ah, ṣé lágbájá lélẹ̀, kò ń ṣe báyìí tẹ́lẹ̀ o, ó ti rí ohun tó ń wà ní, ó ti fẹ́ move on ni. Gbogbo obìnrin bó ṣe rí nìyẹn, wọn yàtọ̀. Ìwúre tèmi ni fún ẹ wípé ò ní kó sí páńpẹ́ abo, ò ní dóbò eléyìí o. Obìnrin ẹlẹ́sìn, ẹ sá fún wọn. Ẹ̀sìn tẹ̀ ń wò yẹn, táwọn obìnrin yẹn tó fi ń bojú, ó bojú bá kan tí wọ́n rò pé ah, mo ti rí obìnrin tó bojú, ó bẹ̀rù Ọlọ́run ni, kò bẹ̀rù Ọlọ́run kankan, ìwà wàhálà ló wà lọ́wọ́ ẹ̀ o. Ìsìláàmù kò sẹ́ẹ̀rí ọkàn ń bẹ̀. Gbogbo nǹkan tó máa ṣe pátápátá, Allah máa foríjì wọn, kò ṣàìsí ohun tí wọ́n ṣe. Kí mùsùlùmí pààyàn kó dúgbò èèyàn báyìí, Allah máa foríjì. The only ẹ̀ṣẹ̀ tí Allah ò lè foríjì nínú Islam òun ni wípé kó máa wá orogún pẹ̀lú Allah, kó jẹ́ mùsùlùmí, kó nígbàgbọ́ nínú Allah, kó tún wá nígbàgbọ́ nínú Ṣàngó wípé Ṣàngó lágbára ju Allah lọ, kó wá máa fi Allah bójú, kó wá lọ máa wá gbára nídìí Ṣàngó. Allah ò fẹ́. The only thing Allah ò fẹ́ nìyẹn. Allah fẹ́ kó jẹ́ pé òun nìkan ló máa dúró tì. Tó o bá dẹ̀ wá dúró tí Allah nípa yín náà, wọ kọ́ńtì tó jẹ́ àfáà lónà súnà sálàfí, ọkọ̀ opó, ọkọ̀ obìnrin yìí nìsín, ẹ wo bí wọ́n ṣe pa nípa ìfọ̀nàfọ̀ṣọ. Allah ló pa náà. Ṣèbí Allah ló gbọ́kànlé, Allah ló dúró tì, Allah ló padà pa yín náà. Irú okó tí Allah fẹ́ fi máa pa yín nìyẹn, kẹ́ máa kú sọ́wọ́ àwọn ọ̀tá yín o. Tó bá ti gbàgbọ́ náà Allah, dandan ni kò kú sọ́wọ́ àwọn ọ̀tá ẹ̀. Muhammadu kú sọ́wọ́ ọ̀tá ẹ̀ ni.
Gbogbo àwọn sàábì Muhammadu pátá, wọ́n kú sọ́wọ́ ọ̀tá wọn ni. Gbogbo àwọn tábìyìn tábìyìn náà, gbogbo wọn padà wọ́n kú sọ́wọ́ ọ̀tá wọn ni. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní yìí náà máa ń kú sọ́wọ́ ọ̀tá wọn ni. Ẹ̀yin náà wo Suleiman Farouk Ìjìbá, bàbá aládò tó lọ kó àdó sí Mùdírù Mọ́kàsí lápò. Ṣẹ̀mùkọ́ ọ̀tá ló jẹ́ sí Mùdírù Mọ́kàsí? Ó fẹ́ pa bàbá ní bàbá lábàrà báyìí, òkú lára bàbá yẹn dè ní. Tó bá ti jẹ́ mùsùlùmí, dandan ni kò kú sọ́wọ́ ọ̀tá ẹ o. Wọ́n máa pa ẹ́ lókì lókì. Àwọn obìnrin ẹlẹ́sìn yẹn, wọ́n máa pa ẹ́ lókì. Wọ́n dájú gan. Bàbá rẹ̀ gbọ́n bojú ni wàá rò pé ti rí èèyàn àsàrà ìlú lórí yẹn, ikú àlá lórí yẹn, àlá tó ń pààyàn lórí yẹn. Tẹ́ bá ti rí wọn, tètè họ. Èèyàn tó bojú, tó bo gbogbo nǹkan sẹ́yìn, ò mọ̀ pé ká èèyàn ló máa sápamọ́ sábẹ́ orúkọ bẹ́ẹ̀ ni. Wọ́n sápamọ́ sábẹ́ orúkọ bẹ́ẹ̀ láti wá máa perpetrate evil nígbà tẹ́ ẹ̀dá wọn mọ̀ lójúkorojú, ẹ̀dá fèsì wọn mọ̀. So ẹ̀rí ọkùnrin lè jẹ́ wọn púpọ̀, ìtìjú ò ní sí fún wọn mọ̀ púpọ̀ wà lábẹ́ aṣọ wọn ò dá mi mọ̀, so ìtìjú ò ní sí. Tọ́ wá pa ẹ́, tọ́ wá sá sábẹ́ ẹ̀sìn ni, ẹ̀sìn yẹn ni òfin ní jẹ́ kí ẹ rí ojú tú ọ̀rọ̀ o. Àbọ̀rọ̀ làwọn bàbá wa sọ pé àṣọ fọmọlúwàbí tó bá dénú ẹ̀, ó di ọdọ kó dodindi. Ọkùnrin kan òun ló kú yìí, tí wọ́n wá ká òbò ìyàwó tiẹ̀ lórí bẹ́ẹ̀dì ẹ̀, tí wọ́n wá ká sókè tenant ó tó wá ń gbá okó sóbò ìyàwó tiẹ̀ lẹ́à lórí bẹ́ẹ̀dì tóun àti ìyàwó ẹ̀ ti ń dóra wọn tẹ́lẹ̀ nígbà ayé ẹ̀ o. Ó tán bí ó tán. Gbogbo wa la kúkú jọ mọ̀ wípé ìnákùná là ń ná tá a bá rí ìgògògùn làágùn kẹ̀kẹ́ rent. Ẹ kàn lè imagine bí tenant yẹn ṣe ń dóyàwó landlord yẹn tó ń dó ẹlẹ́hà yẹn, àdó pa ni. Ìkanra burúkú ni bí wọ́n ti ń dóra wọn nígbà ayé aláyé o. Èmi ò mọ̀ bóyá nígbà tí aláyé lọ tán, ẹ má worry, má sunkún jù, ẹ ọkọ ló bàbá kú, bàbá kú ni, ọkọ ló kú, ọkọ kú. Wọ́n fi sọ wípé ọkùnrin tó bá torí òbò kú, ẹgbẹẹgbẹ̀rún ọkùnrin ló máa padà dóyàwó ẹ̀ tó torí ẹ̀ kú yẹn. Ẹ̀yin ọkùnrin, ọ̀rọ̀ náà kàn yín o. Àbọ̀rọ̀ ńlá sọ fọmọlúwàbí tó bá dènà àdódídí. Ẹ máa fi eléyìí, ẹ má kàn gbọ́ kẹjù dànù. Ọ̀rọ̀ ńlá, àṣírí ńlá lájọ sọ lẹ́ni. Ẹ jẹ́ kí àárí àṣírí yẹn káàdẹ̀ mú lò. Eléyìí ló máa lóore fún wa ju ìbáṣepọ̀ àbá tẹ̀lé.